Kábíyèsí ló kọ́ ti Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n na Mufasiru gbogbo ìlú. Ẹ̀gbọ́n àfíìsì òkun adé, mo rò pé oyè ńlá ni Mufasiru nínú ìlú kan. Ǹjẹ́ nọ́mbà 3 kọ́ bí nǹkan Mufasiru? Wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀ àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló lọ́n sí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lọ́rùn rẹ̀. Abo eléyìí náà mọ́lẹ̀ lórílẹ̀ Ifọ̀. Alọ́ bá ba lórí ohun gbogbo èyí tó bá ba lé nísìn ṣèjọba ògbóná. When you see something, you should be able to say something. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tá a máa ṣe sábẹ́ carpet. A gbọ́dọ̀ rántí ọjọ́ tí a dúró níwájú. Yàtọ̀ sí eléyìí, gbogbo ẹ̀yin torílẹ̀ Ifọ̀ tẹ́ bá láǹfààní àti pèlálẹ́ òní, ṣé kábíyèsí ò ti pe pásítọ̀ kan wá sáàfin tí wọ́n na pásítọ̀ náà? Ẹnìkan ta ilé bàbá rẹ̀, dákun, kí ló kan ọba pẹ̀lú mọ́tálé bàbá mi tí ń bẹ nínú ìlú tàbí mọ́tálé ìyá mi? Ṣẹ́yìn lè bá ìyá mi kọ́ ni? Èyí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀ tó ń jàràn lórí social media yìí kọ́ làkọ́kọ́, ṣùgbọ́n máa sọ méjì pé tí èrè rẹ̀ wà lọ́wọ́ mi, mo ní bíi mẹ́fà tẹ́rì rẹ̀ wà. If you challenge me, I will produce it. Ní orílẹ̀ Ifọ̀, ẹni tó jẹ́ Mufasir orílẹ̀ Ifọ̀ ní àfáà kan tí wọ́n pè ní Azeez, lọ́dún 2019 nínú November, wọ́n fẹ́ jẹ oyè kan nínú mọ́ṣáláṣí. Wọ́n wá contemplate wípé, ah, ẹ jẹ́ kí olórílẹ̀ Ifọ̀ gbọ́. Wọ́n yẹ wá ní, bóyè ẹ̀sìn Islam ni a fẹ́ jẹ, mélòó ni oyè ọ̀hún? Oyè tí ò owó tí wọ́n bá pa ń bẹ̀ bóyá ló lè wọ 10,000. Tá a bá fẹ́ ṣe èyí tó fẹ́jú, á jẹ́ kí kábíyèsí ó gbọ́. Ẹ jẹ́ ká rọra ṣe léyìí ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ léyìí tó ń tí a lè máa bùn ọba gbọ́. Ṣé bí mùsùlùmí lọ́ba olórílẹ̀ Ifọ̀, mùsùlùmí ni àfa Sẹ́miu. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti ké gbàjáde síjọba ìpínlẹ̀ Ògùn. Àwọn ń gbèrò láti pé tá a bá fẹ́ jẹ oyè ńlá, á jẹ́ kí ní mo sọ pé Mufasiru 2019 ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ Ifọ̀, ọba Sẹ́miu náà ló wà ń bẹ, Adéwálé Ògúnjọbí. Wọ́n wá lo ète, wọ́n wá pé Mufasiru gbogbo orílẹ̀ Ifọ̀, àfa Àfíìs wá. Nígbà tá a bá sójú òpó rẹ̀, a máa gbọ́. Kábíyèsí ló kọ́ ti Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀, àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló náà sí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lẹ́rùn rẹ̀. Ọba yìí na Mufasiru olórílẹ̀ Ifọ̀, àfíìsì ni Mufasiru ń jẹ. Ẹ lọ sí Ifọ̀ kẹ́ lọ ṣàbẹ̀rẹ̀. Ọlọ́dún kan bẹ ọlábùlọ àbí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀, tí wọ́n bá ti padà sí Ifọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò nílé ìwé ìrànlẹ́. Ìyẹn dá mi lójú. Màá sì sọ kankan, màá mú ẹ̀rí ẹ̀ wá wípé ọ̀rọ̀ yìí ó ti dé Àbújá. Mi ò sọ pé ó ti dé presidency o. Ọ̀rọ̀ olórílẹ̀ Ifọ̀ lórí baba Abraham Àárínọlá lọ JP tí wọ́n molest, tí wọ́n harass, threatening of life lórílẹ̀ Ifọ̀ ní January 21, lọ́jọ́ Tuesday lọ́dún yìí. IGP ti gbọ́ gbogbo ra o nílé iṣẹ́ ọlọ́pàá. IGP kọ́ ló sọ fún mi o. Ohun tó jẹ́ kí n mọ̀ ní bí alukoro àgbà fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kábíyèsí, èèyàn wa, ọ̀gá wa, pàdé wa, bọ́ọ̀sì wa, ọmọọba Múyìwá Adéjọbí. Màá ka díẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n comment lórí Facebook. Commissioner of Police nípínlẹ̀ Ògùn, that I can assure, wọ́n ti gbọ́ sọ̀rọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ yìí. Special adviser fún gómìnà nípínlẹ̀ Ògùn lórí new media àbí Emmanuel Ojo, ó fàtẹ̀jáde síta, ó kọ́ mi inú ní tí àwọn yẹn bá sì ti kọ, gómìnà ló kọ. Bàbá wa Honourable Akínmádé, senior special adviser on media communication, wọ́n ti gbọ́. Báàmì Aláké ti gbọ́. Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn ti gbọ́ pé Sẹ̀míù ṣe ń ṣe báyìí, kábíyèsí ọba Sẹ̀míù Adéwálé ṣe ń ṣe báyìí. Àkọ́kọ́ kọ́ rẹ̀ o, máa sọ mẹ́rin lálẹ́ òní. People are watching. Àwọn human rights lawyer, ẹ dákun, ta ni wọ́n ṣe bàbá rẹ̀ bẹ́ẹ̀ tinú rẹ̀ ó dùn? Ta ni wọ́n da bàbá rẹ̀ kúnlẹ̀? Ẹ dákun, kódà bí èèyàn bá dá òjijì bàbá mi kúnlẹ̀ báwọn ń bínú, ṣé bàbá yóò bímọ ni? JP ní kìrìsìtẹ́nì ni, ẹ fẹ́ dájà sí sílẹ̀ ni. Mùsùlùmí sì lọ́ba, ó dá ẹni tó ti lọ sí Jerusalem, ó dà kúnlẹ̀. Àwọn kìrìsìtẹ́nì ní sùúrù. Ọba ni wọ́n fi yín jẹ, wọn ò ní kẹ́ máa balẹ̀ ohun tí ò tọ́. Ẹ dákun, ààyè ọba, ọ̀pọ̀ àwọn tá a fi sáàyè yìí wọ́n fi ń wọ́lẹ̀. Ẹ dákun, ṣé bàbá wa kábíyèsí Aláké, bá mi, His Imperial Majesty òrìṣà láti gbogbo ẹ̀gbá sìn, kábíyèsí ò bá mi mú sífìlà tí wọ́n fi mi jẹ bàbá fẹ́rẹ̀, ǹjẹ́ bàbá wa Aláké lè máa wa mọ́tò lọ? Mi ò sọ pé bóyá kí bàbá wò pé, ah, ọlọ́mọdé kárógun accident, kí bàbá wa dó bóyá ẹ ṣèrànlọ́wọ́, kí bàbá wa wa mọ́tò lọ bákan, kí bàbá wa dó wa máa. Ọ̀nìrìṣà, olórí gbogbo aládé, kábíyèsí ọba Ògúnwùsì, ẹ wo orí social media, ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá yìí. Ìyá ẹ sábọ̀dù yóò sọ tiẹ̀, àwọn yóò sọ. Ǹjẹ́ Ọ̀nìrìṣà fèsì? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá wa Aláké. Àwọn orí adé gbọ́dọ̀ ya ibi ẹ̀gbin. Ẹlẹ́sìn ìbílẹ̀ yóò kọ́ mi nú wípé bàbá ò jẹ́ kárí bí bọ̀rìṣà mọ́, wọn ò jẹ́ kárí bí mẹ́gún jáde, ọ̀bọ̀ ògbàmọ́ra. Kìrìsìtẹ́nì yóò sọ tiẹ̀ kódà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní kábíyèsí fèsì. Mùsùlùmí yóò sọ tiẹ̀ pé kábíyèsí ní kárọ̀rọ̀ máa pèrán. Ẹ dẹ́kun, lórí ilé Ifọ̀, kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan?
Ẹnìkan wá sọ pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá oníkàwọ́ òun ló wà lẹ́ni tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as sergeant or inspector. Bẹ́ẹ̀ tó ṣe pé tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá ni mo ṣe ni, with due apology, tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá sì lè mú kí n mú certificate wá, màá wà níbi deputy commissioner of police, màá wà níbi DCP. Kò sí bí wọ́n ṣe rẹ̀ mi jẹ tó. Àwa ń sọ ọ́, ó ní ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu àwọn orí adé tó lóríṣà nìyí. Ọjọ́ ẹ mú ibì kan wá tí Ọ̀ọ̀nìrìṣà tó ti sọ ọ̀rọ̀ tí wọ́n wí pé, ah, bàbá eléyìí kúrò ẹ̀ka tó. Ẹ mú ibì kan wá tí kábíyèsí báàmì Aláké gbogbo Ẹ̀gbá ti sọ̀rọ̀ kan tí ẹ wí pé, ah, èyí kúrò ẹ̀ka tó. Ẹ mú ibì kan wá tí bàbá wa kábíyèsí Olúbàdàn, ẹ mú ibì kan wá. Ẹ mú ibì kan wá tí bàbá wa Olówù Òdùrú. Ẹ mú ibì kan wá tí bàbá wa Aláwòwò. Ẹ mú ibì kan wá tí bàbá wa Olú Ìtorí. Ẹ mú ibì kan wá tí bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n ti dúnkòkò wípé àwọn yóò pààyàn, kò sí pé bẹ́ẹ̀ nìkan bá kú wọn ó sìn, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa tọ̀ káwọn ọba máa ṣe nǹkan tí wọ́n yẹ kó máa ṣe. Ẹ mú ibì kan wá tí bá mi Gbádéwọ̀lú Olú ti gbogbo ṣinú, bá mi Lawrence Ọ̀dẹ́yìnká, bá mi Àdìsá, òrìṣà tiwa ní ṣìhun ní ohun tí gbogbo ṣìhun sìn. Ẹni tó bá ní òun ní fi ti kábíyèsí Olú ọ̀ṣun ṣe yóò gbélé bàbá rẹ̀ kúrò ní ṣìhun. Kábíyèsí o, ẹ dákun, ọba wa ń fi ẹ̀sùn ní ọba tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as a sergeant or orílẹ̀-èdè Nàìjíríà yẹ oníkàlùkù wá ń ṣe tiẹ̀, olóhùn lòun ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́. Ìyẹn náà yóò jẹ́ kí a ní ìfura wípé bí ọ̀rọ̀ ibi àbá gbọ́ kankan nípa rẹ̀ mọ́, a jẹ́ pé kábíyèsí olórílẹ̀ Ifọ̀ ló ní iléeṣẹ́ ọlọ́pàá gbogbo Nàìjíríà lọ́wọ́. Ó ti overtake mọ́ bàbá wa Tinubu lọ́wọ́, ó ti overtake mọ́ bàbá wa Ẹgbẹ́tókun lọ́wọ́. Mo salute courage first PP, first PRO, ọmọọba Múyìwá Adéjọbí, ever dynamic, well educated, iṣẹ́ yí àwọn yẹn, no nonsense person, write up lásán bí òjò sentence kan lọ. Ngbọ bá wa sọ pé òun iléeṣẹ́ ọlọ́pàá ní ilé ìwé nísìnyí, bọ́ bá ṣe fi ọba lẹ̀sùn bá gba béèlì, ibi mọ̀ ń lọ kọ́. Kẹ́nikẹ́ni ó mọ̀ pè mí lórí bí a ṣe ń ba lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣáà jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ah, because tó bá yẹ pé bàbá yìí náà, àwọn èèyàn sọ pé bàbá yìí ò ṣe sọ̀rọ̀, tó bá yẹ pé bàbá yìí sọ̀rọ̀ níbi tí wọ́n dá bàbá yìí kún, bàbá 73 years old. Mo fẹ́ sọ kankan pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé. Ẹni dá bàbá oníbàbá kúnlẹ̀ tó bá lé lọ́dọ̀ta ní 50 kò tí ì ju méjì lọ, bàbá ti ṣe 73. Ta ni wọ́n dá bàbá rẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀? Ẹ dẹ́kun torí ọlọ́wọ́, àwùjọ wo la bára wa? Bàbá àgbàlagbà tára wọn ò yá, wọ́n ta dúkìá wọn tọ́jú ara wọn. A sì gbá bàbá yìí létí, kì í sì ṣe lára àjòyè kábíyèsí. Adá bàbá oníbàbá kúnlẹ̀, ẹnìkan tí ò tó àbíkẹ́yìn bàbá wa ń gbá bàbá létí. Olórílẹ̀ Ifọ̀ náà fọwọ́ sífìlà kúrò lórí bàbá oníbàbá lórí ìkúnlẹ̀ alàgbà Abraham Àárínọlá nílùú tó ní ọba tó níjòyè, nìkan sì ń post pé bàbá yìí ni, ah, ara àwọn ò yá, ara bàbá yóò sì yá lóòótọ́. Kábíyèsí wa ń sọ̀rọ̀ pé tó o bá kú á sí ọ, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ ẹ̀yìn tó. Báà mi gómìnà ní ìpínlẹ̀ Ògùn, à ń wòye bọ́rọ̀ ṣe lọ. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn wọ́n ní interest. Globally, we have been embarrassed over this issue. Internationally, we have been embarrassed. Ogun State has been embarrassed. Ogun State has been embarrassed over this issue. Màá fi fídíò yẹn wọ̀nyí lálẹ́ yìí. We have been embarrassed. We have been subjected to, oh, no, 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 no. Ẹ tí ì gbọ́n kankan, mò ń bọ̀. Ńgbà tí kábíyèsí náà ti dá Mufasiru gbogbo ìlú orílẹ̀ Ifọ̀, dá Mufasiru dọ̀bálẹ̀, àwọn géńdékùnrin tó wà láàfin, wọ́n ná Mufasiru odindi ìlú àfáàfíìsì ní November 2019. Ṣé lọ́la pa ni wọ́n sọ odindi honourable maga àgbọ̀n kankan, òun ló wá délẹ̀ yìí. Òpó bá ń lọ báyìí, ọjọ́ deputy governor bá mi ẹ̀ máa mi engineer náà mọ̀, ọjọ́ wọn bá lọ sí olórílẹ̀ Ifọ̀ ẹ̀, bí màmá ò bá tètè dé, Ọlọ́run ìjẹ́ kó bá sọ pé deputy governor white white pẹ́pẹ́ báyìí, ọ̀yá yá ẹ sókè, ẹ sókè ní wọ́n lẹ́sẹ̀, ó ti ń lọ bí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ti generate international, ó ti generate international reactions. It can no longer be swept under the carpet. The needful has to be done. Ipò ńlá, ipò ẹ̀yẹ ní ipò àwọn bàbá wa kábíyèsí, àwọn bàbá wa orí adé. Ṣùgbọ́n bí ò bá máa rí báyìí, a ní máa ṣàbéèrè kí ló fà á tó fi ń rí báyìí. Bó ṣe ń rí yìí ló bí ìbéèrè kí ló dé tó fi ń rí báyìí. Mo rò pé ìjọba náà wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dìmú lórí àwọn ìgbésẹ̀ ipe bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká máa ṣe, tá a bá ń fẹ́ rí rìsọ́ọ̀tì tó yẹ ká máa rí. Mo kí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀, mo lè jẹ́ pé táìtù ìjọba ti ní kí wọ́n gbà lọ́wọ́ èmi máa ka nǹkan tí ìjọba fi síta. Kábíyèsí olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀, Ọba Semiu Adéwálé Ògúnjọbí, kádé ó pẹ́ lórí kábíyèsí, a kí yín pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé tó ga. Ṣùgbọ́n ibi tí a bá ròyìn pé ká bá a nígbà míì tá a bá bá bí a máa ṣe ní kàyéfì. Bí àwọn olé bá ń tọ̀ ọ́ lé, ẹ mọ̀ pé inú òrùn lọkọ rẹ̀ wà. Bóbìnrin bá ń fojoojúmọ́ ṣe é là, Òmìnira máa kọ́ni. Lóòótọ́, kábíyèsí olórílẹ̀ tìrílẹ̀ Ifọ̀, mi ò fẹ́ sọ ìlànà tí wọ́n gbà dépò, ṣùgbọ́n mo mọ̀ yìí pé orí àpèrè àwọn bàbá wọn ni wọ́n wà, wọ́n sì ṣiṣẹ́ ọlọ́pàá rí. Bóyá oyè ọba tí wọ́n fẹ́ bọ́ síbẹ̀ ló jẹ́ kí wọ́n kúrò nínú iṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n wà ní ipò oyè inspector bí sergeant sì ní àpè. Aláìlúwà tí èmi pẹ̀lú angel tí mo ti rí wọn rí bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ni lẹ́nu kan bá mú báírò láti kọ́ nípa àwọn ilé àkún, mi ì ní sọ ìhà tí ìyẹn lè kọ sí mi àtàwọn oníròyìn míì tí wọ́n bá ti rí kábíyèsí rè èrè ní sínú ìsọ̀ni lọ́jọ́. Orí ló ń gbé ní dépò ọba o, kò mí ń pe gbogbo nǹkan lọ́ba lè ṣe. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé àwọn ọba wá síwájú àwọn mìlọ́ọ̀dù. Ọba tí controversy bá wà lórí àwọn mìlọ́ọ̀dù, àwọn adájọ́ ni ó pe wọ́n rọ̀ lóye, adájọ́ sì wà nípò ó dìgbà adájọ́ bá rìtáyà. Ẹ dákun, ṣé kábíọ́ ò sí wá nù àtàbùkù ẹ̀yìn wọn bá wá? Ṣùgbọ́n àkókò ti tó tí àwọn bàbá wa kábíyèsí, ẹ̀yẹ àti iyì àti ẹ̀rù tó wà nídìí oyè yìí, táwọn bàbá wa gbọ́dọ̀ tí wọ́n gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Èyí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀ tó ń jàràn lórí social media yìí kọ́ làkọ́kọ́, torí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn ti gbé ní òní jẹ́ kí n fi àwọn kankan lójú kó má tó lọ wú àwọn nǹkan mi yọ, ṣùgbọ́n máa sọ méjì pé tí èrè rẹ̀ wà lọ́wọ́ mi, mo ní bíi mẹ́fà tẹ́rì rẹ̀ wà. If you challenge me, I will produce it. Ní orílẹ̀ Ifọ̀, ẹni tó jẹ́ mufasir orílẹ̀ Ifọ̀ ní àfáà kan tí wọ́n pè ní Azeez, lọ́dún 2019 nínú November, wọ́n fẹ́ jẹ oyè kan nínú mọ́ṣáláṣí. Wọ́n wá contemplate wípé ẹ jẹ́ kí olórílẹ̀ Ifọ̀ gbọ́. Wọ́n yẹ wá ní bóyè ẹ̀sìn Islam ni a fẹ́ jẹ, mélòó ni oyè ọ̀hún, oyè tí ò owó tí wọ́n bá pa ń bẹ̀ bóyá ló lè wọ 10,000. Tá a bá fẹ́ ṣe èyí tó fẹ́jú, á jẹ́ kí kábíyèsí ó gbọ́. Ẹ jẹ́ ká rọra ṣe léyìn ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ léyìí tó ń tí a lè máa bùn ọba gbọ́. Ṣé bí mùsùlùmí lọ́ba lórílẹ̀ Ifọ̀, mùsùlùmí ni àfa Sẹ́miu. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti ké gbàjáde síjọba ìpínlẹ̀ Ògùn. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti yarí. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti jẹ́ kí bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá bá mi sàdálà kí wọ́n gbọ́. Ló yẹ kí wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa Fadilatu Sheikh Iskila Wali Sugar wákìlì mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá Ẹdùn Delta tó yẹ kí wọ́n gbọ́. Nígbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti kọ̀yà yìí. Wọ́n sọ̀rọ̀ yìí, àwọn ń gbèrò láti pé tá a bá fẹ́ jẹ oyè ńlá, àá jẹ́ kí ni mo sọ pé mo fásirù 2019 ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ Ifọ̀, ọba Sẹ̀míù náà ló wà mẹ́ Adéwálé Ògúnjọbí. Wọ́n wá lo ète, wọ́n wá pé mo fásirù gbogbo orílẹ̀ Ifọ̀ àfáàfíìs wá. Nígbà tá a bá sójú òpó rẹ̀, a máa gbọ́ kábíyèsí ló kọ́ tí mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n ná mufasiru gbogbo ìlú. Ẹ̀gbọ́n àfíìsì òkun adé, mo rò pé oyè ńlá ni mufasiru nínú ìlú kan. Ǹjẹ́ nọ́mbà 3 kọ́ bí nǹkan mufasiru? Wọ́n dá mufasiru odindi orílẹ̀ Ifọ̀, àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá ná ojú wú hospital ló láǹsí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lọ́rùn rẹ̀. Abo eléyìí náà mọ́lẹ̀ lórílẹ̀ Ifọ̀. Alọ́ bá ba lórí ohun gbogbo èyí tó bá ba lé nísìn ṣèjọba ògbóná. When you see something, you should be able to say something. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tá a máa ṣe sábẹ́ carpet. A gbọ́dọ̀ rántí ọjọ́ tí a dúró níwájú Ọlọ́run Ọba. May we all be count worthy on the day of reckoning. Ọjọ́ ọ̀dájọ́ tọ́lọ́wọ́n bá máa bi wá pé báwo la ṣe ṣe, tẹ́lẹ̀dùn ó máa bi wá báwo la ṣe rìn, báwo ló ṣe rí báyìí. Gbogbo ẹni tó rí ẹ̀tọ́ ńlẹ̀ tó fi ẹ̀tọ́ lẹ̀ tí ò ṣe, gbogbo ẹni tó rí ohun tó yẹ kó sọ ńlẹ̀ tó kọ̀ tí ò sọ, gbogbo ẹni tó ń gbàbọ̀dì, ẹni tó ń gbàbọ̀dì fún lu rẹ̀, gbogbo ẹni tó ṣe agbára lò, gbogbo ẹni tó dúró ní ipò ta ní ó mú mi. Àwọn Abíọ́lá dà, àwọn Aríṣekọ́lá nílé Olúyọ̀lé Ìbàdàn dà, irú ọ̀gágun Sani Abacha ṣàtúnlẹ̀ rí wọn mọ́. Gbogbo orílẹ̀-èdè yìí lógbòlògbò, bó ti gbó orílẹ̀-èdè yìí tó ṣó kọjá ní tẹ́lẹ̀dù àpèsọ̀dọ̀. À ń ṣe gbogbo nǹkan bíi pé àpẹ kan ní kése láyé. Kò sí ẹni tó lè fọwọ́ gbáyà pé òun lòun ó gbẹ̀yìn sáyé. Àtijọ́ tí ìyá mi tí mo ti gbọ́ gbólóhùn lẹ́nu ìyá mi mo ti múlẹ̀ ayé bí ń tí Alábí ẹsẹ̀ nílé fọwọ́ gbáyà kó rè máa gbẹ̀yìn sáyé. Bó o ṣe lé olóògùn tó, bó o ṣe lé olówó tó, bó o ṣe lé omọ̀yàn tó, bó o ṣe lé gbajúmọ̀ tó, ṣé ìwọ ló gbẹ̀yìn sáyé? Torí o délé ayé báwọn kan ni, ó fi ayé lẹ̀ fáwọn kan ni. Àwọn tí wọ́n fi ayé lẹ̀ fún àwọn náà, wọ́n tún fi ayé lẹ̀ fáwọn kan ni. Ọmọ ràgbọ́dà, ṣé mi ni wọ́n gbẹ̀yìn sáyé? Ńgbà mo ti bímọ, ìṣá ní gbàdúrà káwọn ọmọ mi ó ṣáájú mi kú, n ò ní gbàdúrà káwọn àbúrò mi ó ṣáájú mi lọ. Bó ṣe rí náà nù, àfi tó bá ya òṣìkà. Àyè tí wọn náà wà ń wò wò, bó jẹ́ 60 years ni wọ́n, bó jẹ́ 40 years ni wọ́n, ó ṣàláwọn àbúrò. Ṣé ó gbàdúrà káwọn àbúrò rẹ̀ ṣáájú rẹ̀ kú ńgbà tó ò ní ju sáyé? Ta ló pò fi tiẹ̀ jù? Tá a bá rántí pé ọjọ́ kan la dépò, ọjọ́ kan la kú nípò. Tá a bá rántí pé ọjọ́ kan la délé ayé, ọjọ́ kan la kú láyé. Àti túnṣe ní gbogbo àmẹni tó wẹ̀ wá ńgbà tá a délé ayé, bẹ́ẹ̀ la ní mẹni tí ó wẹ̀ wá níjọ́ tá a bá kú lókè pẹ̀ tọ́lọ́n bá tiẹ̀ kádàrá pé kí apẹ̀lẹ́ ní tí wọ́n wẹ̀.
Wọ́n ní wọ́n ń dì ọ́, òun bínú lọ report police station ní lágbèjẹ́ sọ pé wọ́n ń dì ọ́. Ìwọ tó yẹ kí inú rẹ̀ ó dùn, ẹni tó sọ pé ṣé wọ́n ń dì ọ́ ní tó yẹ kó o fún lówó, o mọ̀ pé ẹni mùsùlùmí bá rókù rẹ̀ dì lókù rẹ̀. Ọba yìí náà Mufasiru olórílé Ifọ̀ àfíìsì ni Mufasiru oúnjẹ. Ẹ lọ sí Ifọ̀ kẹ́ lọ ṣàbẹ̀rẹ̀. Ọlọ́dọ̀bù kan bẹ ọlábùlọ àbí ṣọ́pù alọ́ba. Mo pè wọ́n lónìí, mi mọ̀ bí wọ́n sọ fóònù, mo pè wọ́n fún bí ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ alọ́ba wọ́n so àwọn ọmọ ṣíà ni kí wọ́n tó nà wọ́n. Mo mọ ohun tí wọ́n ní wọ́n ṣe, ṣùgbọ́n tó wáyé pé mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀ ni màá sọ tí wọ́n ní wọ́n ṣe. Ọba ní kí wọ́n ó de odindi ọ̀nọ́rẹ́bù mọ́ ṣíà. Ọ̀dà, kí ló fa aáwọ̀ láàrin olórílẹ̀ ọ̀fọ̀rílẹ̀ àti former speaker l'Ógùn State, ẹ̀gbọ́n mi Olúọmọ Ìbejì? Kí ló fa aáwọ̀ láàrin yín? Fídíò tó leak náà níbi ìwà ni. Fídíò tó leak náà ṣebí January 21, ọjọ́ Tuesday lọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Kí ló dé tí ò leak láti gbà yẹn? Níbi ìwà ni, kábíyèsí, níbi ìwà ni. Gbogbo àṣírí bí fídíò yẹn ṣe leak ni, níbi ìwà ni. Ìbéyàn ara yín náà lórí kọ́dù ló sì leak. Yàtọ̀ sí eléyìí, gbogbo ẹ̀yin torílẹ̀ Ifọ̀ tẹ́ bá láǹfààní àti pè lálẹ́ òní, ṣé kábíyèsí ò ti pe pásítọ̀ kan wá sáàfin rí tí wọ́n na pásítọ̀ náà? Ẹnìkan ta ilé bàbá rẹ̀, dákun, kí ló kan ọba pẹ̀lú mọ́tàlé bàbá mi tí ń bẹ nínú ìlú tàbí mọ́tàlé ìyá mi? Sẹ́yìn lè bá ìyá mi kọ́ ni? Ọ̀tọ̀ la jẹ́jẹ́ lẹ́yìn lọ́tọ̀, ọ̀tọ̀ lẹni tí wọ́n lù téyìn rẹ̀ kán. Wọ́n ní baálẹ̀ kan bẹ, baálẹ̀ ẹ̀yìn tìmí ọ̀jẹ̀ ti dé, ọba Wàsíù. Púpọ̀ wà nípa ẹ̀yẹn, nípa nǹkan tó ṣokùnfà yẹn, ṣùgbọ́n mi ti fẹ́ sọ. Kábíyèsí yẹn, ọba Wàsíù Tìmí Ọ̀jẹ̀tàdé, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún 5 tí wọ́n ti di ọba. Ní olórílẹ̀ Ifọ̀ wọ́n ń wò wípé àárín àwọn pẹ̀lú ọba eléyìí wò dánmọ́ná, kọ́rọ́nẹ́tì ọba ni. Ohun tó sì fàjà ni pé bàbá tí wọ́n dádọ̀ balẹ̀ yìí, wọ́n ní oúnjẹ sọ́dọ̀ ọba òun. Ẹ dákun, bóò ni ẹnìkan yóò ṣe máa bá Angel Àjàyí jà tí ó wàá expect kí n máa bá Angel Àjàyí jà nígbà tí Angel Àjàyí yóò ṣẹ̀mí? Tẹ́ni ń bá parí ìjà pẹ̀lú Angel, níbo ni kémi ò fojú sí? Tó ẹjá gbóhùn bàbá yìí, ẹjá gbóhùn bàbá yìí ńgbà tí mo kọ́kọ́ pè wọ́n lórí fóònù tá a jọ sọ̀rọ̀.
Ẹ kúrọ̀ lẹ́ bàbá, ẹ kúrọ̀ lẹ́ sà.
Hello, sir.
Ẹ kúrọ̀ lẹ́ sà o.
Ẹ kúrò sir.
O bàbá, ǹjẹ́ a lè mọ orúkọ yín sà? Ǹjẹ́ àwọn ọmọ Nàìjíríà lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Areola Abraham Love JP.
Ẹ bàbá, fọ́nrán tí a rí tí ó ń jàròyìn tí ẹ kúnlẹ̀, tí a sì ń gbọ́ ohùn kábíyèsí kan tí wọ́n ń sọ̀rọ̀ bàtàbàtà ń bẹ̀, tí a tún rí tí wọ́n gbá yín létí, ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá? Kí lẹ ṣe fórí adé?
Excuse sir.
Yes sir.
Mi ò ṣe nǹkan kan fún wọn. Then kábíyèsí wa níbí ni olórílé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórílé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Ok sir, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórílé ló ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni, nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún nìyẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn park. Ìwọ kọ́ ni mò ń pè ní, ìwọ kọ́ ni mò ń pè ní. À, mo rẹ̀ sáré lọ bá wọn pé, à, kábíyèsí o, kábíyèsí o, mi ò mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Then nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ṣẹ̀dá mi lóhùn lórí ẹ̀rí ti fìlà mi ṣídà mi. Then ìná àmúdẹ̀ ní, kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn, wọn mà pàrà mi ò yá. Everybody.
Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, tá ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí nílùú. Then tó sọ pé tí n bá kú, pé òun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé gbogbo ọlọ́pàá Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí n má kúkú òjijì ní eléyìí o. Láti ìgbà yẹn mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtìyàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá? Ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ẹ ṣé lára àwọn olóyè wọn ní ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Ẹ mi ò jẹ́ nǹkan kan nílùú Ifọ̀. Ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí. Mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí.
Ni torí ni mo fi di ọ̀tá wọn o. And all the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn, olórí burúkú, èmi ọ̀hànràn. Ó dẹ̀ ti pọ̀ jù. Èmi ò believe pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ ìtorí fúnra wọn, wọ́n mọ̀ ìpara mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fi ń rí tàbí ẹ̀ṣẹ̀ wọn lẹ́ṣẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kẹ̀.
Nígbà tọ́rọ̀
Nínú ìran tiwa rẹ̀ náà kì í rí orí adé fín. Mi ò ní orí
Ńgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, ńgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ǹjẹ́ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ́ẹ̀ yẹn, fúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà, kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Ẹni tó ti bẹ́ẹ̀ ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi kí má kàn kúkú gífà kó má pa mí. Ó ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní etí tó bá yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Ó rẹ̀ mí sà, ó rẹ̀ mí láti bá yẹn, I'm in problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti yíká ayé o?
Ẹ sísà, tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run, ká bá mi bẹ orí adé yìí kó má pa mí dànù. Kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Ifọ̀ tá a sì wá ń sọ yìí, bàbá kábíyèsí, a lè sọ pé paramount ti gbogbo ìlú Ifọ̀ náà ni kábíyèsí bàmí Ayéròhun wí. Bàbá pupa, àwọn ni olórí ọba ní gbogbo ìlú Ifọ̀. Ẹgbọ́n tí ọba Sẹ̀mí Ògúnjọbí wá sọ pé gbogbo orílẹ̀ Ifọ̀, gbogbo Ifọ̀, gbogbo àti Fọlé àti Ifọ̀ tóko, ṣé rank ju ti olórílẹ̀ Ifọ̀ lọ? Ṣé rank ju ti ọba Ayéròhun wí? Ara ń tà wí nù. Ọba 47 years old, ó ń nà bàbá 73. Ah, bí òtún bẹ̀rù yẹ kó tó ṣàjú ìyàwó kánsẹ́lọ̀ tó ní kí ìyàwó gómìnà wá sí òun lọ ṣeun tó. Ẹ jẹ́ ká kàn fi ṣe àṣẹ ìpè kan àbí àwọn tí mo bá sọ̀rọ̀ lórí ilé Ifọ̀ wọ́n pọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ṣàṣẹ ká gbọ́ nǹkan táwọn ará ilé fẹ́ sọ láàrin ìṣẹ́jú kan péré àbí kó tó di pé a lọ bá bàbá wa Alhaji Adébáyọ̀ Àyàfọ́lọ́hún. Hello, ìpè kan.
Hello.
Ẹ kalẹ́ sàṣà.
Ọ̀pọ̀lọmọ lùtòkù.
Mo jáyé bàbá.
Ṣẹ́rí bàbá, tó bá ní ká lọ pé bó ṣe ń jẹ́ wa bó ṣe ń jẹ́rèé o. Ìjà àwọn tó fi wọ́n jọba lásìkò yìí, ṣé wọ́n tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá ṣá? Ìjọ yẹ ká fọmọ ẹrú jọba?
Ìta gbangba tẹ̀ ní kábíyèsí, kì í ṣe nínú ààfin o, lẹ́gbẹ̀ẹ́ títì ni o, lẹ́gbẹ̀ẹ́ títì.
Bàbá, bàbá, bàbá.
Sà. Sà.
Ọ̀pọ̀lọmọ lùtòkù.
Mo jáyé.
Global chief.
Bàbá.
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín sá, ẹ̀ dá mi lóhùn.
Ah.
Ṣé yẹ ká fọmọ ẹrú jọba ṣá?
Mi ò gbọ́ dáadáa ni.
Ọmọ tó bá mọ iye àpọ́nlé, ó yẹ kó mọ̀ pé èèyàn kó wà tá a máa tàpọ́nlé fún.
Bẹ́ẹ̀ni, bàbá wa lákéde wọ́n rí fún àṣẹ o.
Ojú mi kì í
Ẹ jẹ́ kí akàngbà ìpè Comrade Rotimi Abatan, ìṣẹ́jú kan péré, Comrade Rotimi Abatan. Ẹ lọ, ẹ kálẹ́ sà, Comrade Abatan.
Lágbára Ọlọ́run, ohun yóò kú nípa rẹ̀.
Àṣẹ Elédùmarè.
Kẹ́rí, a ti máa ń sọ tipẹ́, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń bani lójú jẹ́, ó dẹ̀ ń ba Ogun State gan fún rẹ̀, ó lè bà wá ní face jẹ́ throughout the world and throughout the entire country. Ṣẹ́rí, àwọn kùdìẹ̀kudiẹ tó bá ti ń wà, ẹ jẹ́ kí a máa fi ọwọ́ tó bá strong ká máa fi mú. Look at the age difference between that man tí ó pe rẹ̀ ní king àti bàbá tí wọ́n ń fọ́ létí, pẹ̀lú pé ó tún sick. Ṣẹ́rí, apart from justice for JP, èmi máa sọ ni ipe láti lọ tó bá ti rí pé àwọn kùdìẹ̀kudiẹ wà pẹ̀lú àwọn aládé wa, aláàánú aládé yẹpẹtẹ sínú mi.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ti pẹ́ dákọ̀ ọ̀dà orúkọ.
Comrade, kò sí àkókò. Mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní olú-iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́wẹ̀rán lónìí, ṣùgbọ́n ọjọ́ 8 la máa sọ. Tí PRO bá sì dé, PPRO tó bá dé ní ọ̀túnla, ẹ túbọ̀ máa gbọ́. Mo ṣe àwọn ọ̀rọ̀ kan síkùn, mo mọ̀ gbà tí wọ́n yanjú ọ̀rọ̀ ìdí ẹ̀ lélẹ́wẹ̀rán. Ọ̀rọ̀ yìí tó ń lọ sí Àbújá o, màá máa já yín tán lọ́jọ́ 8. Màá tún wá play àwọn music, àwọn voice note kan tí ẹ fi máa mọ̀ yìí pé ọ̀rọ̀ yóò ṣe fi ọwọ́ kásábẹ́nu. Àwọn ẹ̀yin akọ̀ròyìn, ẹ̀yin bloggers, ẹ má jẹ́ ká padà lẹ́yìn rẹ̀, lẹ́yìn ọ̀rọ̀ yìí títí tí justice yóò fi wà fún alàgbà Abraham Arinola, baba 73 year old that was molested publicly, public assault tí wọ́n fi ojú bàbá yìí ráre. Ẹ̀hẹ́ ẹ̀ kó máa jẹ́ pé lẹ́yìn oṣù 6 ẹ̀ àtúwá gbọ́ kankan mọ́, eléyìí ò ṣe sweep under the carpet o.
Mo kí gbogbo wa pátápátá, mo kí wa nílẹ̀ Yorùbá káàkiri diaspora, gbogbo àwa tá wà lẹ́yìn odi, mo kí wa. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé, ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa Ọ̀nìrìṣà tó fi dórí ọba Olúbàdàn, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Tìmí Ọ̀fẹ́dẹ́, káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, Mo kí gbogbo ẹ̀yin bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba wọn jẹ́ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Gbọ́mi sí omi ò tó lórí ẹ̀sìn, lórí wàhálà, Ọlọ́run ọba yóò fi sọ̀rọ̀ sọ wa, yóò dáàbò rẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀. Ẹ rí wípé lẹ́nu bí ọjọ́ mélòó kan sísìn báyìí, ọ̀rọ̀ kan ń jà rìnrìn, ó ti gba orí ayélujára kíkankíkan láti orílẹ̀ Ifọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọba orílẹ̀ Ifọ̀ bí ó ṣe dá bàbá àgbàlagbà kan kúnlẹ̀, tí wọ́n sì ń ṣe ìyàtọ̀tọ̀ fún bàbá yìí. Ẹ rí i pé ariwo ti gba òde, ariwo ti gbòde, ariwo ti gba òde. Kókó ohun tó mú mi jáde gangan òun ni wípé tá a bá ń sọ̀rọ̀ àwọn ẹni àkọ́kọ́ fún àwa ìran Yorùbá, àwọn ni bàbá wa orí adé, gbogbo orí adé lápapọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí ó ṣẹ́kù kan. Ṣùgbọ́n ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú wípé wọ́n ní bàbá wa ọba orílẹ̀ Ifọ̀ pé wọ́n ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ ọjọ́ tipẹ́, tí wọ́n sì ń faṣọ́ bò, tí wọ́n ń faṣọ́ bò, tí wọ́n ń faṣọ́ bò. Pàápàá jùlọ, ohun tí ó jẹ́ kí ó jẹ́ ìkàyà tàbí ohun tí a gbọ́dọ̀ pè ní ìbànújẹ́, a gbọ́dọ̀ pè ní ìbànújẹ́ rárá, ni wípé wọ́n ní bàbá wa yìí wọ́n ti ṣiṣẹ́ agbófinró rí, àwọn ọlọ́pàá. Kódà ipò wọn jìnnà díẹ̀ kó tó di pé wọ́n padà wá fi ṣe ọlọ́pàá sílẹ̀ tí wọ́n fi wá jọba. Ìyẹn fi ń yé wa wípé ẹni tó bá ti ṣiṣẹ́ agbófinró rí tàbí àwọn tí wọ́n bá ti ṣiṣẹ́ ní kóòtù, ṣẹ̀ǹpá àwọn òṣìṣẹ́ agbófinró pọ̀, àwọn òṣìṣẹ́ kóòtù pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ o. Tàbí àwọn tó ń kọ òfin, àwọn tó ń gbé òfin orílẹ̀-èdè sílẹ̀, ẹ rí i pé àwọn tí mo dárúkọ sílẹ̀ yìí, bóyá àwọn míì náà tún wà tí làákàyè tèmi ò gbé, tí làákàyè ẹ̀yin bàbá mi, màmá mi tó gbé. Tá a bá sọ̀rọ̀ nípa irú àwọn tí mo sọ̀rọ̀ kalẹ̀ yìí, a gbọ́dọ̀ rí ẹ̀kọ́, ẹ̀kọ́ ńláńlá, a gbọ́dọ̀ rí ẹ̀kọ́ ńláńlá lẹ́kọ̀ọ́ rere kọ́ lára ru wọn. A gbọ́dọ̀ rẹ́kọ̀ọ́ kọ́ o, torí wípé ẹni tó bá bá àwọn agbófinró ṣiṣẹ́, ẹni tó bá ilé ẹjọ́ ṣiṣẹ́, ẹni tó bá bí wọ́n ti ń kọ ìwé òfin ṣiṣẹ́, tá a bá ní kò mọ ntọ́tọ́ ntọ́ yẹ lásìkò rẹ̀ fẹ́ni tọ́tọ́ fẹ́ni tó yẹ, irọ́ pátápátá là ń pa, irọ́ pátápátá là ń pa. Ipò tí Ọlọ́run dẹ̀ gbé àwọn ọba sí, àwọn baba aládé wa, àwọn baba wa orí adé ọrùn lẹ̀kẹ̀, kìí ṣe ipò kékeré, kìí ṣe ipò kékeré rárá, kìí ṣe ipò kékeré nú ayé. Kódà àwọn àáfàá wọ́n sọ̀rọ̀ nípa wọn, àwọn pastors wọ́n sọ̀rọ̀ nípa wọn, àwọn babaláwo tó níṣẹ̀ṣe wọ́n sọ̀rọ̀ nípa wọn wípé àyànfẹ́ Ọlọ́run ò ní gbogbo wọn, àyànfẹ́ Ọlọ́run òun ní gbogbo wọn. Ẹ wá wo orúkọ tí wọ́n wà yìí, ẹ wo orú ààyè tí wọ́n wà yìí. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá yìí kò gbọ́dọ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀ sí wọn. Kódà má jẹ́ kí n tàn yín, kò gbọ́dọ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àṣẹ wọn.
Kínú àwọn ọba gangan ó dùn, tàbí àwa tá a jẹ́ aráàlú gangan, tá a jọmọ Yorùbá òdodo, Yorùbá àtàtà, kínú wa kó dùn. Ṣùgbọ́n ibi táyé ń lọ ń sìn kò yé wa. Ibi tí ayé yìí ń lọ kò yé wa mọ́ rárá, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nínú ayé, tó jẹ́ wípé tá a bá wá padà rí ibi tí ó ṣẹ̀ sí, á wá jẹ́ ohun tó jọni lójú, á jẹ́ ohun tó tini lójú, á jẹ́ ohun tí èèyàn á wò ní wo ojú tì. Ẹni tó bá bá àwọn agbófinró ṣiṣẹ́, kódà bó ṣe iṣẹ́ ọjọ́ kan, bó ṣe iṣẹ́ ọjọ́ 2, ẹ̀kọ́ ńlá gbọ́dọ̀ wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tó tọ́, ẹ̀kọ́ tó péye ó gbọ́dọ̀ wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ká tó wá wípé ẹni tó ṣiṣẹ́, tó bá wọn ṣiṣẹ́, tó fi di pé wọ́n gba oyè kínní, gboyè kejì, tó yẹ ń lọ bíi mẹ́ta, bíi mẹ́rin bẹ́ẹ̀, a lè pè wọ́n ní ọmọ kékeré. A lè tẹ̀lé sọ pé wọn ò mọ̀ díẹ̀ nípa òfin bá ṣe ń bára ẹni lò, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ aṣíwájú. Ẹ rí i pé àwọn tó bá ń wo fọ́nrán mi bọ̀ látẹ̀yìn, mo máa ń tẹnu mọ́, mo máa ń tẹnu mọ́ wípé àwọn tó bá jẹ́ aṣíwájú, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ó gbọ́dọ̀ wà, àmúmọ́ra ó gbọ́dọ̀ wà, kí èèyàn ó mú gbogbo àwọn tó wà lábẹ́ rẹ̀ ní déédéé. Mùsùlùmí ni mí ni o, Kìrìsìtẹ́nì ni mí ni o, oníṣẹ̀ṣe ni mí ni o, ọmọ ìlú ni mí ni o, àlejò ni mí nínú ìlú ni o, kódà bó ṣẹni tó ń kàn ń gba ìlú yẹn kọjá, bóyá mọ́tò rẹ̀ takú síbẹ̀ ni, bóyá wọ́n kàn fẹ́ dún, wọ́n fẹ́ jẹun ni, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan bẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ mú wọn nímú pé bákan náà gbogbo ẹ̀sìn pátápátá, gbogbo àwọn tó wà lábẹ́ wọn, èèyàn gbọ́dọ̀ mú wọn bákan náà. Àwa gbọ́dọ̀ fi ọwọ́ ìrẹ́jẹ lélẹ̀, ọwọ́ ìyànjẹ. Èmi ò wá bí tó ní ọ̀mí ọmọ bí tó orílẹ̀-èdè yìí ń lọ o. Èmi ọmọ bí tó orílẹ̀-èdè yìí ń lọ. Kò dẹ̀ síbi tó orílẹ̀-èdè ń lọ tọjọmọ́ burúkú. Àwa tá a wà ń bẹ̀ gangan nìṣòro orílẹ̀-èdè yìí. Àwa tá a wà lórílẹ̀-èdè yìí gangan, àwa nìṣòro rẹ̀. Kò sí tó mórílẹ̀-èdè, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn, ẹsẹ̀ ò dùn, ọwọ́ ò dùn o, kódà kò fọ́ lójú. Ṣùgbọ́n àwa tá à ń gbénu rẹ̀ yìí gangan ní ìṣòro ara wa. Àwa tá à ń gbé orílẹ̀-èdè yìí gangan ní ìṣòro ara wa. Ẹni tí a bá pè ní ọba ìlú, ọba ìlú, that is number one nínú ìlú yẹn àtàgbègbè rẹ̀, láwọn tó ṣe jẹ ọba lé lórí, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá. Ibi tó mọ́, ibi tó tọ́, ìrìn tó tọ́, ìrìn tó yẹ, ọ̀rọ̀ tó tọ́, ọ̀rọ̀ tó yẹ ló yẹ kó máa jáde lẹ́nu wọn. Ibi tó dáa ló ti yẹ ká máa bá rú wọn ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ni mo pè é o, kò sásìkò kan, ní gbogbo ìgbà. Ká sì máa fi ká máa fọwọ́ wọn gbáyà wípé àjẹrìí àwọn bàbá wa. Ṣùgbọ́n ẹ wo ibi táyé ń lọ, ẹ wo ibi tí ayé ń lọ. Kó wá jẹ́ wípé ọba ìlú gangan ni wọ́n á máa ṣe ìgbésẹ̀ tó jẹ́ wípé tí ò wá ní sínú wípé wọ́n bẹ̀rù òfin kankan, tí ò ní sínú pé wọ́n bẹ̀rù òfin kankan. Ìyẹn gangan wá ní tí ó jẹ́ ìkan kàyà. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dì pé àwọn tó bá ti wo fọ́nrán mi bọ̀ látẹ̀yìn, mo máa ń sọ wípé mi ní dárúkọ ọba kankan, mi ní dárúkọ bàbá orí adé kankan, wípé ọba tó bá wà láàfin rẹ̀ tó ní sùúrù, tó ní sùúrù, tó ní faradà, tó ní faradà fún mùsùlùmí, tó ní faradà fáwọn kìrìsìtẹ́nì, tó ní faradà fáwọn oníṣẹ̀ṣe, tó ní faradà fún onílé, tó ní faradà fáwọn àlejò, tí wọ́n bọ̀wọ̀ fófin, tí wọ́n ò tẹ̀lẹ̀ gìrìgìrì, tẹ́lẹ̀ yìí ń sọ sí wọn, títọ̀ ń sọ sí wọn, tí wọ́n ń sọ sí wọn, tẹ́yìn ń sọ sí wọn, mùsùlùmí ó sọ tiwọn, àwọn kìrìsìtẹ́nì ó sọ tiwọn, àwọn oníṣẹ̀ṣe máa sọ tiwọn, àwọn tó jálejò nínú ìlú wọn á sọ tiwọn, àwọn tó jọmọ onílé ó sọ tiwọn, kódà àwọn ará àta wọn á sọ ọ́.
Bàbá wa kan tí mi ní dárúkọ wọn, ẹ wo bí ẹ ṣe bombard bàbá tó, tí oríṣiríṣi àwọn bloggers, oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀, tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀, tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí bàbá. Bàbá yìí ò sọ gbólóhùn ẹyọ kan péré, wọn à dẹ́ anybody lóhùn. Ní tí a ń pè lọ́ba nìyẹn, ní tí a ń pè lásíwájú nìyẹn, ohun tí a ń pè ní number one nílùú ó nìyẹn. Eléyìí àtàbùkù wọn, tòun àtàbùkù wọn, ìwà àtàbùkù wọn, èyàn àtàbùkù wọn, àwọn á fi sọsùn, wọn á fi rẹ́ra. Ẹni tọ́lọ̀ ń bá ló lè ronú débẹ̀ ipò òun sẹ̀ tó lọ túbá dédé. Ẹni tó bá dẹ̀ ronú débẹ̀ náà wípé òun ò ṣẹ̀, tó dẹ́ṣẹ̀, tó dẹ́kọ̀, tí ò túbá, kò sí tí wọ́n fi rú wọn sí. Wọ́n máa wò náà ní bí ìran bí ìgbà téèyàn ń wo mìíràn báyìí náà, wọ́n dígí lè wọ́n ó gbé dání, wọ́n máa wò ó. Ẹ̀wọ̀ àárín yẹn dẹ́ wá wo itú tí wọ́n ní ọba Ifọ̀, orílẹ̀ Ifọ̀, itú tí wọ́n ń pa láàrin ìlú tí wọ́n bá wọn fọwọ́ bò, pàápàá jùlọ tí wọ́n ní wọ́n tún jẹ́ ẹni tó ti ṣiṣẹ́ agbófinró rí, tó yẹ kí wọ́n bọ̀wọ̀ fófin. Ẹni tó bá ń bọ̀wọ̀ fófin àti sọ pé gọ ó ń pọ́nra ẹ̀ lé ní, torí kò fẹ́ tẹ òfin lójú. Tó bá tẹ òfin lójú, òfin ò mọ ẹnì kankan. Ó kà jẹ́ pé ibi tó orílẹ̀-èdè wa yìí dé, Ọlọ́run kó ṣàánú wa ni, Ọlọ́run kó ṣàánú wa. Ibi tẹ́ sọ pé ọba mà treat àgbàlagbà tó jù wọ́n lọ lọ́jọ́ orí lọ by far, tẹ́ wọ́n ń sọ débi wípé tó bá kú, àwọn ó sìnkú rẹ̀. Ṣẹ́pọ̀lọ̀ yẹn kọjá bẹ́ẹ̀, tí ẹ̀rù wa ń ba bàbá yẹn, tí ẹ̀rù ń bà wọ́n, tí wọ́n ọ̀dẹ̀ tó wá lè ké jáde, because ipò ọba òun ṣe kò kékeré, pàápàá jùlọ tó pé láti ibi iṣẹ́ ọlọ́pàá iná ti retire, tẹ́sí á jẹ ọba. Ṣe pé agbára kún agbára ni tẹ́sí á ń sọ wípé gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè yìí pátá, ọwọ́ àwọn ló wà. Ṣe pé ọ̀rọ̀ yẹn tóbi, ọ̀rọ̀ yẹn ní weight. Kọ́dà má jẹ́ kí n tàn yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà yìí, wọ́n á gbọ́dọ̀ sọ gbólóhùn yẹn. Màá dẹ̀ sọ díẹ̀ fún wa. Wọ́n á gbọ́dọ̀ sọ gbólóhùn yẹn wípé gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè yìí, gbogbo army orílẹ̀-èdè yìí, gbogbo air force, gbogbo navy orílẹ̀-èdè, ọwọ́ àwọn ló wà. Ìyẹn ni wípé kíwà àwọn ọmọ látòkè délẹ̀. Ẹgbọ́n mi yé o, kí ìwà wọn, ìrìn wọn, ìṣesí wọn, gbogbo tí wọ́n ń ṣe ń kọ̀kọ̀, tí wọ́n ń ṣe ń gbagba, ó gbọ́dọ̀ mọ́ látòkè délẹ̀. Tí kì bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá rúfin, tí wọ́n ń wọ́nu wọn, tó bá tó sèjì tí wọ́n mú wọn, ọlọ́pàá tó ṣẹ̀ṣẹ̀ wọ ibi iṣẹ́ wọn, wọ́n ní kọ́kọ́ lọ mú wọn. Ọlọ́pàá tó ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ lónìí, tí ò tí ì ní ipò kankan, ó sì ti nípò kan, ó ti bẹ̀rẹ̀ step one. Step one tó wá bẹ̀rẹ̀ yẹn ni wọ́n ní kó lọ arrest bàbá. Ibi tí ọ̀rọ̀ òfin tó lágbára dé, lèmi fi bẹ̀rù òfin o, ni mo fi bẹ̀rù òfin o. Gbogbo tẹ̀dá ò bá ṣe láyé yìí, kọ́ máa rántí pé wọ́n gan, èèyàn gan kọ́ ló nira ẹ̀. Ẹlòmíràn máa fọwọ́ sọ̀yà, èmi fúnra mi, ìwọ fúnra ẹ̀ ń bo ara tó ń fọwọ́ sọ ẹ̀gàn kìí ṣèwọ́ ló ní. Gbogbo dúkìá tá a tò sínú ilé, gbogbo dúkìá tí ò lè wọlé tá a gbé síta, ti wa kọ́. Màá sọ díẹ̀ fún wa. Tíyàn bá rìn jáde, ó máa ní làákàyè. Tíyàn bá jáde tó darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìlú, oríṣiríṣi èdè, làákàyè rẹ̀ máa sọ wá, ó máa rí tí ò rí rí nílùú ẹ̀. Nísìsiyìí tíyàn bá ra mọ́tò tó kọ́lé, aláwàlà ní orúkọ wa ló wà ńbẹ̀, ló wà lórí receipt. Ẹ̀yin ara kéèyàn ra mọ́tò tírélà, ẹ má kó rice wọ̀lú o, ẹ má kó rice foreign wọ̀lú o. Kẹ́nìyàn lọ fi kó rice foreign láti Kútọ́nù kan wá gba mú border, àti dírẹ́fà tó wà, àti kọ̀ǹdọ́, àtàwọn tó lẹ́rù, àti mọ́tò yẹn gangan, àtẹrù wọn ò mú papọ̀. Tí ó bá múra láyé, ó lè má fojú kan mọ́tò mọ́ láyé. So yẹn ni wípé rírà tá à ń sọ pé ara mọ́tò àwa la ní, ìyẹn tó o bá fi rúfin, tó o bá lò lọ́nà tó tọ́, tó lò lọ́nà tó yẹ, ní ọ̀nà tíjọba là kalẹ̀ wípé báyìí ní ká ṣe lò ó, tó tún wá fi common sense, ọpọlọ tiẹ̀ gangan tó fi kún, tó fi ń lo Dúkìá tọ́lọ́run ṣe fún ẹ yẹn, ìyẹn ni wípé tiẹ̀ ni. Tó bẹ́ẹ̀ ti fi dáràn pẹ́rẹ́ tó kó sọ́wọ́ ìjọba, kò ń ṣe tiẹ̀ mọ́. Àìmọye mọ́tò tí wọ́n ti gbà, àìmọye mọ́tò tí wọ́n ti compress, tí wọ́n ti sọ dirin, tí wọ́n tún fi ń ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ náà nílé. Mo ti rí ní ilẹ̀ Ìgbò láìpẹ́ yìí. Tẹ́ bá rí ilé yẹn, ó kọjá bẹ́ẹ̀. Billions of naira ni wọ́n fi kọ́. Ẹni tó ní ìlú òyìnbó lọ́wà, ó gbé fábúrò rẹ̀ kan lé kó bóun fi rent. Ìyẹn gba àwọn èèyàn sínú ilé, kò mọṣẹ́ tí wọ́n ń ṣe. Àṣé yahoo ni wọ́n ń ṣe, àwọn agbani, àwọn tí máa gbé èèyàn, tí wọ́n máa gba ransom lọ́wọ́ èèyàn, tí wọ́n máa gbowó, tí wọ́n pa ẹlòmíì, tí wọ́n fi kalẹ̀. Àwọn gbénigbéni, iṣẹ́ làwọn yẹn ń ṣe. Ní tí mò ń wí yìí, ó wà lórí YouTube. Àwọn èèyàn ń dáràn káàkiri, wọ́n ń gbé àwọn èèyàn káàkiri, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gbowó ńláńlá lọ́wọ́ wọn. Ẹlòmíì wọ́n gbowó ńláńlá, wọ́n sì tún pa á. Ìgbà tíjọba kẹ́fí tí wọ́n fi mú fílẹ̀ tí wọ́n rí ibẹ̀, wọ́n mú àwọn yẹn, wọ́n sì wó ilé yẹn pátápátá. Wọ́n wó tí ò ṣẹ́kù kankan. Mo rí báyìí lively, wọ́n wó. So ìyẹn ni wípé gbogbo ipò kípò tá a bá wà, ká máa rántí pé òfin wà o. Ká máa rántí wípé òfin wà, ká máa rántí pé ìjọba wà. Ààyè tá a dúró sí, àwa kọ́ la ní o. Ìyẹn téèyàn bá ṣẹ̀ lónìí. Body wa gangan, àwa gangan, àwa kọ́ la ní, àwa kọ́ la ní o. Tọ́lá mi ọmọ kọrin, ìyàwó mi ló lẹ́mìí mi, Ọlọ́run ló lẹ́mìí mi, àní Ọlọ́run ló lẹ́mìí sẹ́, Ọlọ́run ló lẹ́mìí mi, Ọlọ́run ló lẹ́mìí, ìyàwó mi ló ní body, Ọlọ́run ló lẹ́mìí mi. Ìyẹn tó bá dáràn, tó bá fi ọwọ́ rẹ síbi ọwọ́ gbé, tó bá ṣe tayọ, tọwọ́ ìjọba bá tẹ̀ ẹ́, body yẹn gangan wọ́n gbé sí remand, wọ́n gbé sẹ́wọ̀n. Kọ́dà ọlọ́mọdé àárín tí ọ̀dà ibẹ̀ lẹ́lòmí ò kú sí. So yẹn ni wípé ká ṣe jẹ́, ká ṣe jẹ́ nínú ayé, ká ṣe mẹ̀dọ̀. Ohun gbogbo kọ́ la gidi fa, ohun gbogbo kọ́ la gidi. Tó o bá ń fa wàhálà kan ládùúgbò, tó ń fà á lábúlé, tí wọ́n ń bè ọ́ pé ṣe jẹ́, ṣe jẹ́, tó o bá gbà, tó bá dọ̀rọ̀ station, ẹgbẹ́ ọmọ ọmọ ẹ lórí lọ bá káńtà, òun ló máa dájọ́ fún ẹ ń bẹ̀. Kò wá tán, gbogbo àgbàlagbà àdúgbò ń pè ẹ́, àwọn dèdè ẹgbẹ́ rẹ ń pè, àwọn tó nímọ̀ jù ẹ́ lọ, àwọn tó nípò jù ẹ́ lọ ládùúgbò ń pè ẹ́, ó yarí, ò gbà, ó múra kankan. Ilé ẹjọ́ lẹ̀ lọ, ilé ẹjọ́ lẹ̀ lọ. Gbà tó o bá débẹ̀, ó lè jẹ́ pọ̀ ọmọ ọmọ ẹni wàá bá ń bẹ̀. Àwọn tó tẹríba fún tó jẹ́ gbé bàbá ẹ̀ yẹn, wàá tẹríba fún ọmọ wọn tó bá débẹ̀, tó dẹ̀ gbọ́dọ̀ gbẹ́. Ìyẹn ni pé ẹ jẹ́ ká bára rẹ̀ fa. Òfin ò dẹ̀ mọ ẹni ńlá kankan, kọ̀mẹ́ni kékeré. Ibi tí wọ́n bá fi lo òfin dá o. Inú mi lẹ́dùn wípé orílẹ̀-èdè tá a wà yìí náà, ó dàbí ẹni pọ́n fẹ́ bàjẹ́ ni. Ọlọ́run tí jẹ́ kó bàjẹ́ tán, Ọlọ́run tí jẹ́ o. Ẹni ọwọ́ òfin bá tẹ̀, yóò mọ̀ jẹ́ ń pè níjọba. Nísìn bàbá wa ti orílẹ̀ Ifọ̀, ọba torílẹ̀ Ifọ̀, àwọn ti kó sí ságo báyìí, wọ́n ti kó sí ságo báyìí. Ìlà fi ń sọ wípé kẹ́dà ṣe jẹ́, kẹ́dà ṣe jẹ́. Àwọn tí wọ́n dẹ̀ yín ẹ̀jẹ̀ yìí náà, ẹ̀bí nípa wọn náà lọ́mọ o, wọ́n lọ́mọ. Bí wọn ò dẹ̀ lọ́mọ tí wọ́n níyàwó gan ṣe béèyàn ni wọ́n sọ wá yẹ ká máa yanra wa jẹ, sọ yẹ ká máa fi ipò rẹ́ ara wa jẹ, sọ yẹ ká máa lo ipò ọlá lórí ara wa. Tẹ bá wá ráwọn ọba míì tí wọ́n ń ṣe jẹ́, tí wọ́n ń ṣe mẹ̀dọ̀, àwọn èèyàn máa pé wọ́n gọ̀. Wọ́n gọ̀, wọ́n gọ̀. Onílù ò ní fẹ́ kílùú ó tú, onílù ò ní fẹ́ kílùú ó bàjẹ́, onílù ò ní fẹ́ wípé báwọn tó àwọn ọba tó ti ṣe látẹ̀yìn, tí wọ́n ń ṣe dáa, tí wọ́n ń ṣe dáa, tí wọ́n ń ṣe dáa bọ̀ tó fi dórí tiẹ̀, kó wá jẹ́ pé lórí tiẹ̀ ní wàá diṣu atayanyan, òṣó lórí kan, òṣọba ìlú kan tí ó gbà ládùúà. Tẹ̀bá ọlọ́ba tí ń ṣe jẹ́ tẹ́lẹ̀ yìí ń sọ, títọ̀ ń sọ, Tí wàá ń sọ tẹ́yìn ń sọ, táwọn kan wá ń wò bí ẹni pé ọ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ti jẹ́ ń tùjú, bàbá ọ̀ jẹ́ ń tùjú. Ọgbọ́n nìyẹn fi tòlú. Àgbà tí ọ̀bá dẹ̀ fẹ́ kí ìlú ọ bàjẹ́ mọ́ òun lórí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú sùúrù wọ́n lámúmára gidi. Ajá òwì, ẹran òwì, olóògbé ọ̀sọ̀ tiẹ̀, èèyàn ọ̀sọ̀ tiẹ̀, gbogbo ẹ̀ náà ó fi sosùn, wọ́n fi kẹ́ra. Mo fẹ́ ká wo fídíò kan ká fi kọ́gbọ́n. Mo fẹ́ ká wo fídíò kan ká fi ṣe làákàyè. Àwa tá a bá wà nípò ọlá, tá a wà nípò ọlá, tá a wà láàyè kan tó ga ju ti àwọn ìyókù lọ, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run fa. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run o. Ẹ dẹ̀ jẹ́ ká máa rántí pọ́jọ́ kan la ó sùn tá a ò ní jí mọ́. Ọjọ́ kan la ó sùn tá a ò ní jí mọ́. Wọ́n gbé ẹ gẹ̀gẹ́ ó di inú sàárè rẹ. Ọjọ́ kan là ó sùn tá ò ní jí. Gbogbo ní kálukú ṣe láyé la máa jẹ jájábọ̀ lọ́rùn o. Gbogbo ń tá a bá ṣe lórí ilẹ̀ ayé pátá, àwọn àfáà ń pariwo, àwọn pásọ̀ ń pariwo, àbáláwo ń pariwo, gbogbo ẹ̀ la máa jábọ̀. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tó lọ ohun tó ń lọ